Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
One ike ọ̀dà rice kan, you can bring it here for the children. When you have rice crisps, one box is welcome. There's nothing you bring to this orphanage that you will not be appreciated. And please, and please, don't let us forget these children. We're giving them life. We're giving them hope. We're blessing them. We're looking after them. And let me tell you something. These children, their prayer goes a long way for you. Ṣòro mi ti bá gbàdúrà wo ọmọ ó mọ̀ bóyá mo ti paná ṣubú kí n tó débi láàárọ̀ yìí. Ó mọ̀ nǹkan tí mo ti mu, ó mọ̀ nǹkan tí mo ti lá. But when children pray for you, Joshua, hi darling. So remember them. So I want to talk to people on the media. Now, for people, you are in the media, we are pleading, we are begging. It's not easy to look after a disabled child. I know a lot of people on my platform that has one or two disabled child. We understand what I'm talking about. It's another challenge entirely. For the mothers that are abandoned these children, it's because they don't have the capacity. Who want to tell me one person will pay 4 million for operation for one child? Maybe she has about four before. She decided, no, I can't do it. Let me give it up. Even I'm not against them giving up. I appreciate them not killing those children. They're still giving them life. So if you're on social media and you're seeing this, you know me, I don't bring rubbish to social media. You've helped me during the COVID to feed 500 people for 22 days. God's Way family, you are helping me now to empower 20, 24 women to be a professional makeup artist with a starting kit. We're doing the second week now, and it's a budget of 2 million plus. So you can still help me, God's Way family, to look after these children. I need a donation. I'm going to be putting it up every month to get a donation. They are babies. This is another baby. Wow. She has a baby Wuraola.
That was our first baby.
Okay, this is our first baby girl. Wuraola. How are you? Look how she's holding on to me. This is where baby Wuraola. I can see she has a Down syndrome. She's a son. So if you have worked with this kind of children, adults as well. So it's very, very challenging. So God's Way family, I need your help. The orphanage account has been posted there. Whatever you have. If you need the address, get in touch with me. For the media, please, if you need the address, we're going to release it to you. You can come anytime to see the children. We need food, we need clothes. Number 3, Takwa Crescent. Takwa bus stop, Iju, off Iju Road, Agege. Number 3, Takwa Crescent, Takwa bus stop. Off Iju Road, Agege, Ifako. If you want to come anytime, please, you don't need to book appointments. Come and see them. Come and look after them. I'm going to plead if you want to adopt one. Baby Wuraola, hold on to me. So I'm going to be adopting baby Wuraola.
Well, it's not in our hands. That's where our government used to be funny. They are not giving us a dime, but they are the one in charge of adoption. So
Well, she's gonna be here. What I mean by anybody, you can do this.
On them, we only look after them.
What you can do this. When I say I'm gonna adopt her, I'm gonna be paying for her feeding every month. Clothing, feeding, anything that has to do with baby Wuraola, I will be taking care of that. I'm still gonna go around and show the children. If you are interested in doing this, let me tell you something. 10,000 naira every month will not kill you. A lot of people abroad, you can do this. You can do this. We need people to get up. We need people to stand up and help us. So I'm talking to the people behind the camera now. I'm talking to you at home. I'm talking to you in London, in America, in Canada, in Germany, in Italy, in whichever state you are. We need your help for these kids. You are their bone, you are their strength, you are their eyes.
You are their hand to lift them up. I don't want to include the government, you know me. Your God's will family, ẹ pẹ́ nu mi ò dáa, mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ pa ìjọba torí mi ò ní liver. Èèyàn kan ní wá ṣòṣèlú, mo ní mi ò lè ṣoṣù kan tó máa fi pa mí. Because I will not sit without talking. So I'm going to leave the government out of this. I need individual people, people that matters, people that can help. I need them to come. Okay, this is one of our boys as well.
Peter.
Peter. How are you? So this is baby Peter. Baby Peter, how old is baby Peter?
He's 3 years old.
3 years old. Very tall. Can he walk?
No, he can't walk.
He can't walk.
Needs the braces for his
He needs braces. So how much are we looking for the braces?
About 50,000 naira.
50,000 naira.
For the shoes.
Okay. I'm going to call my husband and he's going to pay that 50,000 before I leave you. I'm going to call him. He's going to pay the 50,000 naira. So God bless everybody. Thank you for coming. I wish we are more than this because I know if we are more than this. Please, before we go home, you know I was saying 12,000 six that brought me here. So who want to give me money for transport? That
Ojú táyé tó wò àti orúkọ yín mà.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tó ń wò mí láti inú ilé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo gbàdúrà wípé ohun rere, ohun ayọ̀ ló máa máa ṣẹlẹ̀ sí gbogbo wa lórúkọ Jésù.
Àmín. Máa jíṣẹ́ lè sọ fún wa, báwo ni Màmá Mákànjúọlá ṣe jẹ́ pẹ̀lú Rock of Peace Motherless Home?
Prophetess Mother Mercy Busola Mákànjúọlá jẹ́ ẹni tí Olúwa lò láti gbé ilé tí àwọn ọmọ aláìní bàbá, aláìní ìyá, láti máa tọ́jú wọn, láti gbé kalẹ̀.
Ǹjẹ́ báwo ló ṣe ìrìn àjò náà ṣe wá lọ á tọ́dún mélòó?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò yìí, ó jẹ́ ohun tí Olúwa gbé lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ìgbà tó Olúwa gbé lé mi lọ́wọ́, because I have a passion for humanity, love to care for people. So ńgbà tó Olúwa wá gbé lé mi lọ́wọ́, àwa ń wò, à ń gbé sọ́tún, à ń gbé sósì, ṣùgbọ́n ó ti yẹ kí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ láti 2019, ṣùgbọ́n 2021 òun ni a ṣẹ̀ wá gba real certificate, tá a dẹ̀ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní operate ní under Lagos State Social Welfare and Children Development.
Á ti wá tó bí ọmọ mélòó lọ́lọ́run ti gba ọwọ́ yín láti ràn lọ́wọ́ báyìí?
Well, as far as this motherless home is concerned, we are allocated, we have 10 children. As far as this, we were having 11, but two left, one is with, so we are still growing them. They are babies. They are babies. That's the challenges there. But it actually gives me joy. The first baby we had in this home, she was only 6 months thereabout, and she's now going to two. She's now 2 years. She marked her 2 years in August. So glory be to God, her, to the Lord. When you see the baby, you will know that truly the Lord has used us greatly, because there was a great transformation in her life. So that was the first baby we had in March 2021. She was 2 in August.
Ẹ kú iṣẹ́ takuntakun mà. Lónìí tí wọ́n á ṣe launching àti award giving, báwo ni inú yín ṣe dùn tó àti pé àwọn ohun kan ló fẹ́ fún nífẹ̀ẹ́ yìí?
Ah, inú mi dùn gidigidi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi lóore ọ̀fẹ́. Everything tá a bá ń ṣe is a grace ni. Kò ń ṣe pé nípa agbára wa, we are being given that grace by the Lord. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi lóore ọ̀fẹ́ láti ṣe ẹ̀, tó dẹ̀ gbà fún mi pé ohun tí mo fẹ́, ohun tó wù mí ṣe lọ́kàn ni, torí kò sí bá a ṣe pẹ́ láyé tó a pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ sóhun tí a ní láyé, gbogbo ẹ̀ la máa fi sílẹ̀, ṣùgbọ́n eléyìí, èmi ń to ìṣúra tèmi ni sí ọ̀run. So ìṣúra tá a bá dẹ̀ tò sí ọ̀run kò kì í bàjẹ́, olè ń gbé, olè ń gbà á. So ara helping the needy, ara helping people, ara caring fún àwọn ènìyàn ní ìṣúra tí à ń tò sí ọ̀run. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that the Lord has given me the grace to actually start putting, keeping all my treasure in the heaven. So it's a great joy. It's what I love doing. It gives me joy.
Kí ló wá fẹ́ sọ fún àwọn àlejò yìí tí wọ́n wá lónìí, bí àwọn Màmá Rainbow, àwọn
Ah, nǹkan tí mo fẹ́ sọ fáwọn màámi, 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 màmá gbogbo àgbáláyé, Mama Rainbow, I appreciate her coming. She's been a mother and I pray that she will continue to live long for us. Iṣẹ́ táwọn màmá náà ń ṣe ni àwọn màmá náà love humanity. Àwọn ò kàn ní baby bíi tàwa ni, but àwọn àgbàlagbà wọ́n ń lọ sọ́dọ̀ wọn fún ìrànlọ́wọ́. Màmá dẹ̀ ń ṣe lè tọ́lọ́run rán wọn. Ẹ̀sọ́ màmá ń gbìyànjú pé ká ran ni lọ́wọ́. So ọwọ́ àwọn màmá làwa náà ti bá pé ká máa ràn yàn lọ́wọ́. So mo kí àwọn màmá náà, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn, torí ẹ pé mo sọ, mo ní oore ọ̀fẹ́ ni gbogbo eléyìí tá à ń ṣe. Alẹ́ ni tó ní billions kò lóore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Kò ṣe pé a fi ń yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbòògùn orúkọ Ọlọ́run ga ni pé ó tiẹ̀ kà wá yẹ, ó fún wa lóore ọ̀fẹ́. So that grace upon Mama Rainbow's life is what all of us, we are tapping on, and we are appreciating the Lord in our life, and it's really a great joy for me to do this and and all my children, yeah, they have been so so supportive too.
Màá kí lẹ́yìn sọ fún àwọn
They most especially my first daughter, Prophetess Barrister Oluwatosin Makanjuola. She also love God and she loves serving humanity. So ìrọ̀ àwọn tí mo mọ̀ nìyẹn tó súnmọ́ mi àtàwọn èèyàn míì náà tí mo mọ̀. So mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún lóore ọ̀fẹ́ láti máa ran ènìyàn lọ́wọ́, láti máa fẹ̀rín sí àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó nínú agbára tẹ́ máa máa tẹ̀síwájú, ẹ̀mí mímọ́ á fi fún gbogbo wa.
Ǹjẹ́ tí àwọn èèyàn fẹ́ support Motherless Baby Home yìí, kí làdírẹ́sì bí báyìí, kí làwọn ìrànlọ́wọ́ tí home yìí ní?
Ah, ìrànlọ́wọ́ tá a ní ìdí pọ̀ o, torí bí orphanage home ń ṣe wáyé, ẹrù yẹn is more or less orí mi nìkan. Ẹ̀kọ̀ọ̀kan là ń rí donations, ẹ kì í ṣe pé à ń rí donation all the time. So ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ kó bá wa gbé ẹrù iṣẹ́ rí. A tún cater fún àwọn ọmọ tó jẹ́ abarapá, the children with special needs. So when you take when the expenses on a one child, it is when you have one child is less, but when you have, it is times three of a normal children. The expenses on a one child is times three when you are taking care of children, even four of a special need. So mo fi àsìkò yìí, mo fi bẹ àwọn ènìyàn tí Ọlọ́run bá fún kán máa ràn wá lọ́wọ́, nítorí pé bá a ṣe wà yìí, àwọn ọmọ yẹn ó sì wẹ́rẹ́. So a ní ìdìrànlọ́wọ́ wọn kán lè máa dàgbà sí. Àwọn equipment ìmíì sì need walking aid nínú wọn tó yẹ ká ti walking aid fún. One of our children, ó ní spina bifida, ó ní spina bifida, àtúnṣe hydrocephalus, tó ní hydrocephalus. By the time tá a máa fi ná owó nílé yẹn lórí, ó lo almost 7 months tó wà ní LUTH, over ₦2 million lànà ń lé ọmọ yẹn lórí. Bọ́mọ yẹn bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kíní stitches tán ṣe fún ó sì ní fault. Wọ́n ti kún ká mú 90,000 wá bọ̀. Wọ́n kàn fi ń sọ̀rọ̀ ní wípé a ní ìdìrànlọ́wọ́ gan, a ní ìdá àwọn ọmọ. So kò dẹ̀ ń ṣe pé kíní, you can come here, you can see the children, that these children, they truly need help.
Àdírẹ́sì mà àti nọ́mbà tó lè pè.
Àdírẹ́sì wa níbí is number 3 Takwa Crescent, Takwa bus stop, off Iju Road, Ifako, Ìjàyè, Lagos.
Phone number to call ma.
Phone number tí ẹ lè pè wá sí, ẹ lè máa pè wá sórí nọ́mbà 09039634631, 09039634631.
Lórí Facebook ńkọ́ àbí lórí Instagram?
A wà lórí Facebook, Rock of Peace Motherless Home lórí Facebook. A dẹ̀ wà lórí Instagram náà, r.op._orphanage, r.o.p_orphanage. A wà lórí Instagram, a dẹ̀ lè wà lórí website náà, www.rockofpeacemotherlesshome.com.
Béèrè question tó ń bèrè. Ẹ ṣe pẹ̀lú.
I don't know where he is now. Wòlíì tí ò kọ́ mọ́.
Wòlíì proper.
Sir.
Anything, please, can I know you?
Yes, sir. Yes, sir. You're welcome, sir.
How far?
I'm fine, sir.
What about the money I told you to go and give the orphanage home?
All the money?
Yes.
Ah, the money. Ah, I've given them.
I trust you. You're giving them. May God bless you.
Amen, sir.
So, no problem.
Hey, sir, do you think it's okay for us, people like us, to be giving in orphanage money?
Don't you know that it is written in the Bible that blessed are the merciful, for they shall obtain mercy?
Okay.
So therefore we must give because they are less privileged. We need to help them.
Oh yes.
So don't question me again.
Oh, all right, sir. All right, sir.
Yeah.
I will see you later, sir.
Okay, no problem. God bless you. Oh.
Jẹ́ wà gbogbo náà ni mo ti dá látàárọ̀, mo ṣe wà ó ti rẹ̀ mí gan. Ẹ́ mo ní bàbá ìgbà lọ bá látàárọ̀.
Ìyá Títí.
Ah.
Ìyá Títí. Ìyá Títí. Winner oh, oh, winner, winner oh, winner. We don win oh, winner. Pátápátá we don win forever oh, winner. Ìyá Títí. You know what? I'm coming from church. They have given me the money for the orphanage. So they say I should go and give them. Me, I did not give them o. I did not give them o. And you know say last year, na so they give us 5 million, say mo give them. If to say we chop that 5 million, you know say we for don fat. You like this, you for don fat, you for don brekete. Me go, I for don dey shine, I for don fresh. So I no give them the money. So the money now, I wan use am buy motor. Me and you, we go dey drive am vroom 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 vroom.
Ah, ọmọ ṣe gan ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì náà ti fún yín ládùúró owó tó tó bẹ́yẹn. Ẹ wá lè sọ fún mi. Ẹ jẹ́ ká lọ ṣọ́ọ̀ṣì ká lọ dúpẹ́. Ẹ jẹ́ ká lọ bẹ̀ ká lọ dúpẹ́.
Ìyá Títí, wá súnmọ́ bí, súnmọ́ bí. Wọ́n ò fún mi lówó o. Orphanage ní o, owó àwọn ọmọ aláìní ní o la fẹ́ fi ra mọ́tò o.
Ah, èmi ò mọ̀ pé wọ́n máa fún yàn lówó níbẹ̀. Àwọn ọmọ aláìní bàbá, wọ́n máa fún yàn lówó, wọ́n á fún yín lówó. Ẹ ṣé, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ á lọ. Gbogbo àjọ máa ná ni o. Gbogbo owó yẹn àjọ máa ná ni.
Ah, ẹlẹ́dàá mi o. Ah, mo ṣìyàn, I see choose, mo ṣìyàn. Ìyá Títí, àní owó tó ní ká fún àwọn orphanage ni mo ní ká fi ra mọ́tò àwa méjèèjì ká mọ̀ wá bùm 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 pín pín mọ́tò.
Ah, ẹ wá lè sọ fún mi. Ìgbà wo ni mọ́tò gbà? Ah, Ẹ wá lè sọ fún mi ká ti gbé wọn lọ sọ́sítà.
Bàtà ni. Má worry.
Mo ga, ó máa dùn mí kẹ́.
Má worry, lọ ṣe oúnjẹ tá a máa jẹ. Pẹ̀lẹ́. Ẹ food oúnjẹ. Ẹ lọ.
Ẹ̀yin gangan.
Ẹ.
Ah, ẹ bá ti sọ fún mi ká lọ sọ́sítà. Tó bá yẹ pé sọ fún mi kó rẹ̀ yín ni. Má ti sọ fún mi pé kẹ́ ló paracetamol àbí fẹ́sìkì.
Owó ti wọ Ah.
Abẹ́gbọ̀.
Ẹ oúnjẹ tá a jẹ, oúnjẹ lọ sí go and cook food, oúnjẹ lọ sí.
Amen, amen. Ọlọ́run á dá wọn sí. Àmín.
Ta ló kú?
Àmín, àmín Jésù. Àmín. Ọlọ́run á dá wọn sí. Wọ́n ṣe.
Ìyá Títí, mò ń bọ̀, mo fẹ́ yàgbẹ́, I wan poo.
Ẹ̀yin gangan.
Ẹ.
Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ.
Mo fẹ́ tẹ̀lé mi lọ́wọ́ tọ́lẹ̀tì ni. Mo fẹ́ púpù.
Àṣẹ fẹ́ sọ pé ká lọ kí wọn. Ẹ jẹ́ á lọ sí church ká lọ dúpẹ́ lọ́wọ́ wọn tó fún yín lówó. Mi láìkẹ́.
Ní sọ toilet.
Irú wa wo lẹ máa wù ẹ̀yìn?
Má bínú.
Mi láìkẹ́ yẹn máa wù wá. Abáramóore jẹ. Ẹ jẹ́ á lọ ká lọ dúpẹ́. Ẹ jẹ́ á lọ.
Owó wọgbó.
Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á lọ sí
Àbí kí n wulẹ̀ fowó yẹn repair etí rẹ ni.
Òun náà ni mo sọ, ẹ jẹ́ á lọ.
Come and join us. Hey, hey, God is calling you to come and join us. November 11 at Agege Stadium by 9 p.m.
Is it real?
Night of Peace.
Eh?
Ah, hey, power is going to flow there.
Uh-huh.
Yes, this program is hosted by Prophetess Sola Mercy Makanjuola. Call your friend. Call your neighbor. Call your family. Come and share the grace of God. Because Nigeria needs prayer.
In fact, my generation all together.
Yes, you are coming.
I should call them.
Call them. Brethren, come and join us. Night of Peace. Next week Friday, on the 11th, November 11, at Agege Stadium. Hey, Marika Masana Kaliba. Jinjira. Mosti Kaliba. Oh, just help me out of this generator. Ẹ máa tọ̀ sórí generator yìí. Right for me, sir. The Bible says, enter into his gate with thanksgiving and into his court with praise. Be thankful unto him and bless his name. For the Lord is good. His mercy and truth endures to all generations. Praise the Lord. God is good.
All the time.
What have wọ́n ní proper. Ọ gịnị na-ekwu?
Ogi o.
Eh?
Ogi mo fẹ́ kú o.
Ọ gịnị?
Ogi náà ni o, àwọn ẹgbẹ́ lídà yóò.
Wetin happen?
Ó ń gọ́gọ́. Ah, mọ́tò ó gbà.
Accident? What happened? But I saw you yesterday. See, please, no time. I'm going for pastor conference.
Sọ fún wọn, sọ tó ṣẹlẹ̀.
What happened? Please, no time.
Sọ tó ṣẹlẹ̀.
Ìwọ gangan. Ah, ah, ẹ bá ti sọ fún mi pé fẹ́ ká mi wá. Ẹ tún fẹ́ ká mi wá pẹ̀lú ìtò wà lára ẹ̀. Kò ní dára rárá. Ẹ má ká mi wá mọ́. Pẹ̀lú ìtò wà lára ẹ̀. Tẹ́tí náà tẹ́tí fẹ́ lù pa. Kódà ẹ jọ.
Wòlíì tí ọ̀gọ́ mọ̀.
Yes, I'm with you.
What happened is that that money that you give me, I should go and give the orphanage.
That I gave you. Yeah.
Àwọn ọmọ aláìní.
Yeah.
Ẹ̀mí ìyá Títí. We use am buy motor. I wan go. Ló ṣe yín. What happen?
You never hear that before?
Ah.
See your mouth o.
Kí ló dé? Ẹ rọra pariwo, kò tí kú. Ẹ kò tí kú. Tó bá kò tí kú sí ilẹ̀ lè pariwo. Kí ló dé tẹ́yìn pariwo?
Kò tiẹ̀ ní kú bíbá, he will not die.
Àmín Jésù.
Yes, he will live long to proclaim the.
Gbádùn, you know well.
Wait, wait, wait.
When I wan go carry the motor, motor na jam me for motor.
Eh. Motor na jam you.
For motor, motor.
Ah, na trailer go kill you sef. Yes, imagine I gave you money to go and give the orphanage, then you spend the money, you bought motor. Na ah, in short, should I swear for this idiot?
No swear.
Ẹ filẹ̀.
No swear. No swear.
Imagine the less privileged that they don't have anybody except God.
Please.
The Bible make us to understand that blessed are the merciful, for they shall see mercy. Whatever you sow is what you reap.
Yes.
Ah, see, you sow bad and you reap bad.
Kúnlẹ̀, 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 kúnlẹ̀.
In fact, Psalm 41 says, "Blessed is he that consider the poor, for he shall be delivered in the days of the trouble."
Yes.
Also, Matthew 5:7 says, "Blessed are the merciful, for they shall obtain mercy."
So, may God bless you.
Just forgive me. I have repented.
You have repented.
Yes, oh God, forgive me.
God forgive you. Nonsense. My people, please, whatever we sow is what we reap.
Let me beg God.
Let us sow good so that we can see good. Let us help the poor. Let us help the less privileged, the orphanage. By doing this, everything will be okay for us. And I prophesy as an oracle of God. Marika Masanda Liku, as you add to this program, you sow seed, oh, you shall reap good in Jesus' name. Whatever things you lay your hand, hey, shall be success. I prophesy. Mo dúró, mi ò dájú, mo gun àkàbà 6 feet lọ. Zẹ yìí. It is well in Jesus' name. Oya, laugh na. Oya, say neighbor. Neighbor, neighbor.
Neighbor, neighbor.
Neighbor, neighbor.
Neighbor, neighbor.
Talk na neighbor. DJ, give me.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.